Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ìbànújẹ́ ìgbà tó wà níbẹ̀ yìí, ìgbà tí ò ní tu àwọn èèyàn lára níbẹ̀, tó máa fi mọ̀ pé ènìyàn burúkú ni òun náà, kò ní fi ara rẹ̀ jókòó síbi tó wà yẹn. Ìbànújẹ́ máa máa jẹ́ tiẹ̀ ní, ìnira máa máa jẹ́ tiẹ̀ ní, omi ara àtẹ̀jẹ́ ara ẹ̀ máa máa gbóná ni, gbogbo nǹkan tó jẹ́ dùnú fún máa máa dojúrú ni. Gbogbo wọn pátápátá lọ́lọ́run máa kọjú sí, ló máa kọjú sí, ló máa ṣe wọ́n níbi. Wọ́n máa máa rí ibi gbà ní ojú máa máa tì í kiri ni. Ó máa di ẹlẹ́tẹ̀ẹ́ láwùjọ, ládùúgbò, ó máa di ẹlẹ́tẹ̀ẹ́ nínú ilé, ó máa di ẹlẹ́tẹ̀ẹ́ ní gbogbo àgbáyé, ó máa máa tẹ́ kiri ni. Ẹ̀tẹ́ ló máa máa jẹ́ titi wọn o. Wọn ò ní rí dùnú mọ́ nínú ibẹ̀. Ọ máa mọ̀ orúkọ ẹ̀ kò ní kọbi re, kò ní ṣeun rere. Gbogbo ibi tórúkọ ẹ̀ bá ti ń dé báyìí, orúkọ ẹ̀ máa máa korò. Tó bá ti ń gbọ́ orúkọ ẹ̀, ó máa máa korò lọ́wọ́ létí aráyé ni. Tó bá ti ń pè ọba lágbájá báyìí, ọmọ alọ́bọ òfowó, ọba ìyàwó, ó máa máa rí bànújẹ́ ni. Inú ò ní dùn. Gbogbo nǹkan tó ń dùn nínú máa bẹ̀rẹ̀ sí ní di kíkan ni. Àṣẹ́gun fún wọn, bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló máa lẹ̀ mọ́ wọn lára tipẹ́tipẹ́ láṣẹ Èdùmàrè. Àmín. Ẹ ṣé o, kẹ́lòmíì náà tún sọ̀rọ̀.
Ẹ ṣé mà.
Ẹjọ́ máa gbé wúrà bùnmi mà.
God bless you ma.
Wúrà bùnmi.
Ọmọ ìyá wa. Ẹ ṣé ma, God bless you. Mo ti gbé òkè òní. Ẹ ṣé ma, God bless you ma. Wúrà Bùnmi, ṣé wà available? Are you available to speak now?
Lébù jàre.
Ó yá.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Mo kẹ́yìn màámi nù kọ́ ní panelist, Mọ́mí Show Baby, Mọ́mí G Baby, Mọ́mí Lérí Olúwa Ìyọ́yọ̀, sexy me, my lovely sister, Mọ́mí Àwá,
People sister.
Mọ́mí Comfy, ọ̀gá tiwantiwa, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Ẹ ní fọmọ ṣé o, ẹ ní fọmọ dì yín tí ó dùn yín lò ní ṣe lórúkọ Jésù tọmọtọmọ àti gbogbo wa pátá.
Àwa náà kí yín o. Àmín Ọlọ́run, iṣẹ́ aláìbí
Àtẹ̀yìn commenters wa, ẹ̀yin True Justice ní o, tẹ́ ẹ wà ń comment, kèé sáwọn olórí burúkú o, kèé sáwọn olòṣì apọkọlẹ́kúnjayé. Justice for Mohbad, lágbára Ọlọ́run a máa rí gbà. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí wù wọ́n, wù wọ́n, ha, wù wọ́n, olórí burúkú ọmọ, ẹ̀mí rẹ̀ yìí o. Wù wọ́n, òun tanra rẹ̀ jẹ ni, ẹ̀mí rẹ̀ ò yí. Ikú tí ó pọ̀ wàláì ó ti wà ní gìgísẹ̀ ẹsẹ̀ rẹ̀. Wù wọ́n, olórí burúkú ọmọ ní ọ. Kí ló dé tó ya tó jẹ́ pé manipulate ti bà tiẹ̀ jẹ́ ná? Wùmí, olórí burúkú ọmọ, òfò ọmọ, ìrankíran apààyàn, eléri burúkú ọmọ lásán, ọmọ pọ̀ bí ọ̀sán bọ́, ọmọ lásán èkejì ajá, olórí burúkú. Wọn pe gbogbo ọmọ sọmọ sì ní wọ ìwú wọn, sọmọ sì ní wọ ìwú wọn. Olórí burúkú, ó ṣe fídíò ní ẹnìjọ́ mẹ́ta ní recent yìí, ó ṣe fídíò ń sọ yí pé ẹ ìwọ lè prove pé Liam o, ọmọ Mohbad ni o, kò ní yí ọ. Wú wọn, prove wo ló lè prove tó lórí burúkú rí o gbàmọ́lẹ̀ kí Liam ṣe DNA test? Àbórí burúkú bọ̀ níwọ̀ níwọ̀ ọmọ tó rí burúkú tilẹ̀ gí mọ́tò yẹ yìí, eléri burúkú. Ó wá bọ́ sí life, ó lè bọ́ sí life lọ́dọ̀ tẹ́mì tàwọn aláyé bàjẹ́ yẹn kọ́kọ́ jáyé gbogbo. Ó wá lọ ń jẹnu bí wèrè pamọ́ ń bẹ̀. Ìwọ wá ń jẹ pé ẹ bàbá kan rẹ ní dílé DNA test, bàbá kan rẹ ní ètè díẹ̀, kò ní yí ọ, kò ní yẹ ìyá tó bí ọlọ́mọ, kò ní yẹ gbogbo àwọn supporters rẹ. Wùmí, àbórí burúkú bọ̀ ni níwọ̀ ọmọ òfò, ọmọ àdánù yìí, ìwọ olórí burúkú ọmọ wọn ní o gbé Liam wá wá ṣe DNA test. Wú wọn gbọ́ ọmọ lọ fọlọ́mọ, apààyàn ní ọ, eléri burúkú, ọmọ òfò, ọmọ ìbànújẹ́ jábẹ́sì. Gbọ́ ọmọ lọ fọlọ́mọ, Liam ẹsẹ̀ bí alọ́ba. Gbé ọmọ lọ fọlọ́mọ, lọ gbọ́mọ fún baálẹ̀ kàtẹ́.
Wù wọ́n, ìwọ ló mọ bí o ti gbó lórí burúkú ọmọ wa, ọmọ dalérú dalérú, ọmọ òṣì tó ń gbé kí àbọ̀ ọmọ láìsọ dídí ọmọ olórí burúkú. Ìwọ ló mọ bí o ti gbé wá, gbọ́mọ lọ fọlọ́mọ, gbọ́mọ lọ fún baálẹ̀ eléri burúkú, olè apààyàn, ó pààyàn tó lórí burúkú rẹ tó fẹ́ fọ́ máa lè kógún. Ìwọ olórí burúkú ọmọ yìí, wù wọ́n, sẹ́nu rẹ dùn? Ṣé inú rẹ dùn? Ìwọ tí bànújẹ́ ti bá, ìwọ tó rí burúkú ti bá, ìwọ tó o ti ṣòfò ayérayé, olórí burúkú, ìwọ tó o ti ṣẹ̀sín gbangba, tẹ̀sín kọ̀rọ̀, àtẹ̀sín ìta, gbogbo ẹ̀ ló ṣe pọ̀ níwọ ọmọ òfò yìí. Inú rẹ sì tún dùn, o tún ní confidence, o tún lè ń bọ́ síta. Wù wọ́n, o tún lè ń bọ́ síta. Ìyá ọmọdé ìdá o tún dànù ẹ, o tún lè bọ́ síta, o tún lè wá manipulate gbogbo the whole world Nigeria, the whole world Nigeria. Wù wọ́n, o tún lè wá parọ́ òfò, olórí burúkú. O tún lè wá mú búlù bàlà, o tún lè wá mú ńlẹ̀ fún wa. Ayé rẹ ti bàjẹ́ baby. Ìwọ olórí burúkú, ọmọ òfò, ọmọ òfò, ọmọ àdánù yìí, gbé Liam lọ fọlọ́mọ, gbé Liam eyín kúnlé, eyín kúnlé, gbé e lọ fọ́ ẹni tó ní. Olórí burúkú ọmọ, kí ni DNA test? Dákun, DNA test, kí ni tó nira fún ọ láti ṣe náà? Virgin Mary, ṣebí Mohbad ló dis virgin rẹ. Wù wọ́n, wù wọ́n, olórí burúkú serial killer, kí ni DNA test dogun fún ọ? Kí ni DNA test gbógun fún ọ? Olórí burúkú ọmọ òbòlàdògán, olórí burúkú transformer Lẹ́kí, olòsì pín kárí ilé antenna, olórí burúkú ti sọ̀bòdì antenna, olórí ibú pín kíni, olórí ibú tiẹ̀. Kí ló fọ́n confidence wọ́n bọ́ sí oblicourt ń sọ pé ẹ ìwọ ṣẹ̀ṣẹ̀ máa rò ó, ìwọ ò lè gbámọ tiẹ̀ lẹ̀ láti ṣe DNA test. Wù wọ́n, kò ní dáa fún ọ. Ikú gbóná ní ó pọ̀, ní ó pa ẹni tó fún ọ, ẹni tó ń tì ọ́ láyìn, tó ń tì ọ́ lẹ́yìn, ẹni tó ń kí ọ láyà, ikú gbóná ní ó pa, ní ó pọ̀ wọ́n náà dànù. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ìwọ ọmọ táyé rẹ ti bàjẹ́, olórí burúkú, ìyó olórí burúkú ti dé, ó ti di kékeré fagbó, orí ti dàrú, ó ti ti kékeré fa bàálù. Olórí burúkú, bí bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, bí ẹni gbángògò, ẹni gbángú ní, bí ẹni tẹ́ ń gbángíngò gògóńgò ni. Olórí burúkú, ọmọ kẹhùn sọ̀rọ̀ ni, ọmọ àkínà, ọmọ àdánù, olòṣì ọmọ. Ìwọ ilé àwọn olórí burúkú kan fi rú ẹ tọrọ. Wù wọ́n, ìwọ olórí burúkú ọmọ òsì, ìwọ tó o ti fi gbogbo mọ̀lẹ́bí rẹ, tó o ti fi wọ́n ṣẹ̀sín ayérayé, ìwọ tó o ti kó gbogbo generation rẹ, tó o ti sọ wọ́n sínú ègún ayérayé, níwọ ọmọ àdánù yìí, olórí burúkú apààyàn, olè, olè, ọ̀lẹ́ ọ̀kan jù, olórí burúkú olòṣì, ó gbọ́mọ àlè wá, wọ́n wá ní o wá ṣe DNA test fún ta ni? Wù wọ́n, wọ́n ní ta ló ní Liam? Ta ló ní ọmọ Liam? Aláǹgbórí èṣù, olórí burúkú, olórí burúkú ti fèpè bá yé ọmọ jẹ́. Wù wọ́n, ò rí pépè ti bá yé Liam jẹ́. Liam èé sọmọ o, olórí burúkú, ọmọ pàǹdọ̀rọ̀ ni. Liam èé ṣe ọmọ, ọmọ pàǹdọ̀rọ̀ ni, ọmọ tó ti ti kékeré lé àrùn rọmọléegun, àrùn rọpárẹsẹ̀, apá ti lọ lọ́tọ̀, ẹsẹ̀ ti lọ lọ́tọ̀, olórí burúkú, ọrùn orígun òdù ọlọ́run Liam mọ́. Olórí burúkú ọmọ, òrí pò ti sọmọ dàbọ̀ ọmọ sódìdí ọmọ wálé yìí. Wù wọ́n, tẹ́ bá pe ọmọ sọ pé Liam lọ́mọ, olórí burúkú ọmọ tó yẹ pé ọmọ aṣọ ní wọ ọmọ, ọmọ kọ́ ní wọ aṣọ. Wù wọ́n, àní ó gbé Liam pa. Ó yẹ tó o ti fọwọ́ ara ẹ ṣe rẹ̀ tipẹ́. Wù wọ́n, ó yẹ kó o ti ṣe justice fún Liam tipẹ́, kó o ti yín lọ́rùn dànù, toró ò lè jèrè rẹ̀. Liam ti kú lọ́mọ o, ọmọ ìbànújẹ́ ni fún ọ, ọmọ ìbànújẹ́ ni fún ọ. Wù wọ́n, Liam kú, Liam ni ó sì padà pàwọ́ náà. Olórí burúkú, ìkà, ìkà apààyàn, ẹ̀yìn pààyàn tán, ẹ̀yìn ò fẹ́ kú. Orí ẹ burú ni. Wù wọ́n, orí ẹ burú ni, àbó ti ṣòfò dànù níwọ̀n ọmọ olórí burúkú tí Dangote ó gbé hánu, eléri burúkú rẹ. Wọn wá wí táì wí, igbólódé actress, olórí burúkú, igbó ló ń ya gbólódó ní tíátà. Wùmí ti wá industry, olórí burúkú. Ìyábọ̀ Òjó fẹ́ gbé jápa, òfò jọ ṣe yín. Wù wọ́n, òfò jọ ṣe yín. Àrísò wèrè, àrísò olórí burúkú tán fi ọ́ sí, olórí burúkú tí ó sá tí ó yá ti di actress nu. Ó yá ti di àṣebí àti wọ́n industry sí ẹ̀rọ rùn báwọn. Wù wọ́n, lọ́wọ́ kan ni Ìyábọ̀ Òjó ní wá hàtì àrísò, àrísò òfò tẹ́ ẹ ṣe. Wù wọ́n, olórí burúkú, kò síbi tó ń sá lọ, àlọ́ ò lè sá lọ. Mohbad ò ní fi ọ́ lọ́kàn balẹ̀ sórí ìgbéyàwó my husband, my husband, ọkọ mi, olórí burúkú tó ń pariwo kí n ẹ padà lọ ṣe second marriage, second introduction, ẹ wàá fi marriage wedding gangan, ẹ fi kásẹ̀ rẹ̀ lé. Olórí burúkú, olórí burúkú, ọmọ òfòrún lẹ́ẹ̀tì lọ sí torí bọ́bà wí o, Mohbad my husband, Mohbad ọkọ mi ni o. Olórí burúkú, olòṣì, oníròfò, Mohbad ọkọ rẹ àbágbèsùn rẹ, òfò ti bọ̀ ọ́. Wọ́n introduction olórí burúkú tẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ̀hún, ẹ padà lọ́tún mi ìṣe lọ́rùn toró ò lọ́ọ́ bá ṣe.
Ó rọgbọ́n dá sí òrí yẹ wù wọ́n. Ó padà lọ bá Mohbad lọ́rùn tẹ́jọ́ ṣègbéyàwó lọ́rùn. Ìwọ lórí burúkú ọmọ olòṣì ọlọ́múlábíyá, ọlọ́múlábíyá sọmújà pàlàbí àkóso bàrà, eléri burúkú ọmọ apààyàn àṣànà àṣànà transformer Lẹ́kì, ọmọ òfò, ọmọ ìbànújẹ́ ni ọ́ wù mí, ọmọ ìbànújẹ́ ni ọ́ wù mí. Inú kó wàhálà inú ẹbí yín, ó yẹ wọn ti bínú pọ̀ dànù, ó yẹ wọn ti bínú pọ̀ dànù tóró lórí burúkú ọmọ ni ó ti bà yé wọn jẹ́ sórí gbogbo generation yín àtẹ̀tí ń bọ̀ lọ́nà wù wọ́n, ó ti bà yé gbogbo wọn jẹ́ torí ìtàn yín ò lè lọ́nlẹ̀ ẹ, ìtàn yín kò lè lọ́nlẹ̀. Olórí burúkú olòṣì olè wù wọ́n, olè ní ọ́. Bó ló ṣe ń jù, bó ló ṣe ń jí, ó ṣẹ̀ṣẹ̀ máa pààyàn o. Mo mọ̀ pé Mohbad kìí ṣe àkọ́kọ́ pa rẹ̀, Mohbad kìí ṣe àkọ́kọ́ pa rẹ̀. Olórí burúkú apààyàn ta sojú fúrú, olórí burúkú awáwítàwí onípẹ́pẹ́sẹ́ o, kí bàbá bọ́ ta o, kí bàbá wá tender apology. Wúmi apology kí you díẹ̀. Olórí burúkú ò ní soríire, ò ní soríire tí ó bàjẹ́ rìn, tí ẹ tiẹ̀ ti bàjẹ́ tí ò látúnṣe, ò tí ẹ ti bàjẹ́ tí ò ní rí pí ẹ. Olórí burúkú oní kí bàbá wá ká wá tender apology fún kíni? Apology fún kíni? Kó o pọ ọmọ rẹ̀ kí bàbá sọ pé o ṣe o. Wùmí, ó sunkún dọjọ́ alẹ́ rẹ ni níwò olórí burúkú ọmọ òfò yìí. Kí bàbá wa bẹ kó lọ bì ọ́, kó lọ kó wá bì ọ́, àbó lórí burúkú lọmọ yìí ni, àbó tí ṣòfò ní wù wọ́n. Kí bàbá wa bí ọ́ fún kíni? Ah, ìwọ ọmọ yìí ọmọ rí bí ṣe sí o. Wàláì tàláì, bàbá mo rí bá wí. Tó bá jẹ́ pé bàbá ti gbé ti Jésù síbì kan ni, tó lórí burúkú yín tó ti gbé kùmà àtàdá lé Mohbad lọ́wọ́, tó ti kọ́kọ́ sọ wọ́n jígà látàrí orí, tó lórí burúkú rẹ̀ ti kú dànù, tó sọ bàbá Liam, tó sọ pẹ́pẹ́tẹ́pẹ́tẹ́ àdàkùn ipò lórí burúkú tó ní kó bí agbẹ̀hún téyìn ó fọ́ká. Ẹ bàbá ni òfin bàbá ló yẹ wọn fi ti Késárì fún Késárì. Ọlọ́gbọ́n tó bá yẹ pé ó ti ṣe spiritually ìdájọ́ fún yín ni, tí wọ́n ti pa, tí Mohbad ti pa yín dànù, tó ti fi ìbínú tó ti fi gbẹ̀mí lẹ́nu yín, olórí burúkú rẹ̀ ó tún ní confidence láti máa wá mọ́ wíwá tawàta. Olórí burúkú wá ń pẹ́ ní wá ń jẹnu bí ìgbà wèrè pé súlè. Ìwọ àti ta ni wù wọ́n, àbórí burúkú bọ́ ọ ni. Ìwọ àti ta ni? Olórí burúkú ọmọ ọmọ òṣì, ọmọ àdánù, ọmọ ìrankíran, olórí burúkú, olórí burúkú ọmọ tí ń fàgún mú mu gàrí. Tiẹ̀ ti bàjẹ́ baby, tiẹ̀ ti bàjẹ́. Wù wọ́n, ayé rẹ̀ ò lè rí mú mọ́. Ọlọ́run gbọ́, wù wọ́n, ayé rẹ̀ ò lè rí mú mọ́. Olórí burúkú, bọ́ọ̀tà wa sọ kú tó fi pa Mohbad. Ẹ ṣe jàre ọ̀gá wa, ọwọ́ tẹ̀ fi tẹ̀ ní fi gbọ́mọ sí. Bọ́ síta wá sọrú ikú tó fi pa Mohbad. Olórí burúkú olòṣì, olòṣì wá sọ̀rùn bí ọrùn àgùnfọ́n, ó ṣe gògògóńgò bíi ti màálù. Olórí burúkú ó sì tún ní confidence, yóò sì máa parọ́ wèrè àtàwọn vocabulary àwọn èbó tó ti kú ti pẹ́ tán wá kínú dictionary. Olórí burúkú ó máa ta ọjọ́ ọ̀hún pẹ̀lú òórùn wèrè tó ti fọ́pọ̀ bí rẹ́sì àtẹ̀wà níwò olórí ibú ọmọ yìí. Àwọn òwò ní kú ọjẹ ganan wù wọ́n, àwọn òwò ní kú ọjẹ ganan. Ìsẹ̀mí ayé rẹ ò ní nísinmi wù wọ́n, ìsẹ̀mí ayé rẹ kò ní nísinmi níwọ̀ ọmọ olórí burúkú òkú ayé. Ìwọ tó jẹ́ pé walking dead ni, o ti kú. Wàláì tàláì, wù wọ́n, ó ti kú, ó ti kú ayé bó ṣe wà. Kòròfo ní kòròfo ló ń gbé kí wù wọ́n, ó ti kú sáyé, òkú láàrin àwọn alààyè làwọn olórí burúkú tí ń support ẹ, torí wọn ò mọ̀ pé wọ́n gan ti di ghost, ó ti di ghost. Wù wọ́n, òkú ayé ni ọ́, torí bó o ṣe wà, omi ara àtẹ̀jẹ́ ara rẹ ti gbẹ. Wù wọ́n, ò rí bó o ṣe ń rí ni. Olórí burúkú wá lọ kónú àkísà, eégún oníhòhò. Ìyábọ̀ sì padà kórí burúkú hàn tán. Kò sí gbogbo àwọn tó wà lábẹ́ Ìyábọ̀ náà tí wọ́n èé ṣe eégún oníhòhò, wèrè oníhòhò ní gbogbo yín. Ṣe tẹ́gbẹ́ rẹ̀ ń wọ̀ ló wọ̀ lọ bí ibi tẹ́ ẹ ti lọ sí olórí burúkú party kiri tẹ́ ẹ lọ ṣe party olórí burúkú yìí tẹ́ ẹ lọ ṣe kí náà mọ wake keeping òkú ìyá, òkú Ìyábọ̀ Òjó tẹ́ ẹ lọ ṣe. Ṣé táwọn olórí burúkú àwọn ẹgbẹ́ rẹ̀ ń wọ̀ ló wọ̀? Ìwọ wo gbogbo àwọn tẹ́ ẹ wà ń bẹ̀, ṣé èyí tí ń wọ̀ ló wọ̀? Wùmí olórí burúkú tó kọ́ mú ọrùn, olórí burúkú ó tún fokùn gbọ́mú dúró, olórí burúkú tún fokùn ẹran gbọ́mú dúró lọ́mújà pàlà. Olórí burúkú olòṣì aláyébàjẹ́ ọmọ, ó wá ń wọ àkísà, àkísà ló ń wọ̀ wù wọ́n, àkísà ló ń wọ̀. Òrí bó ṣe rí ní filter ni wù wọ́n, ó ti rí ń kù tí ẹ ti bàjẹ́, kan rí ò balẹ̀, omi ara rí ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́, omi ara rí ò ṣiṣẹ́ mọ́, ẹ̀jẹ̀ ara rẹ̀ gan ti wọ demurrage. Aláyébàjẹ́, thank you for the gift, all the gifters. Ẹ̀jẹ̀ ara rẹ̀ gan ti wọ demurrage. Olórí burúkú olòṣì, ó wá gbé kínní pálí wèrè kan lọ́wọ́ o, òun sàrísò. Olórí burúkú wá gbé àrísò, ń sọrùn báyìí, ń sọrùn bí gba wèrè, bí gba ejò bá rí ọmọlé tó fẹ́ gbé jẹ. Olórí burúkú gbẹ̀ngbẹ̀gbẹ̀ mo ní mọ̀ wo lórí ibú.
Wọ́n wò ọ́ láwò sunkún owó rẹ̀ láwò rẹ̀ rìn. Wọ́n tó o bá wo rẹ̀ láàrin gbogbo àwọn ibi tẹ́ ó rí i pé wọ́n náà dojúbọ̀, wọ́n ń wò pé apààyàn rèé. Àló ti ṣẹ̀sìn ayé wọ́n, ó ti ṣe ẹ̀sìn ayé. Mohbad ti sọ fún ọ pé tẹ́ ẹ bá ti ń pààyàn tipẹ́, ó ní ti tòun lẹ́ẹ̀fi ṣàṣemọ́. Olórí burúkú olòṣì tún káwọ́ lérí, ó sì ẹ̀ ti ń sunkún dọjọ́ kú rẹ̀ lẹ̀. Wù wọ́n, ó tún káwọ́ lérí, ọrùn wá rí tọ̀ọ̀rọ̀. Wù wọ́n, ṣé bẹ́yàn ṣe ń rí lórí olórí burúkú olòṣì, ó sẹnu bí ẹnu jumọ̀júùkù, ẹnu nu bí àgé àlùwà láhùn. Ṣé wà tí jumọ̀júùkù jọ ẹ tán ni? Orí ẹ jọra yín, ẹ jọra yín, olórí ibú ọmọ. Wọ́n ṣe bí wọ́n gbé ọjà.
Ta ló flag wúrà?
Nàìjíríà tó ti mọ̀ Tó ti mọ̀ polówó.
Ṣé ẹ̀ ṣe èrè?
Bóyá wọ́n ṣe bí bóyá wọ́n ń gbé ọjà pa o. Olórí burúkú, ọ̀gá àwọn àrísò, ọ̀gá àwọn àrísò, mọ̀ ṣe bí bóyá wọ́n ń gbé ọjà pa ni. Aláyébàjẹ́, aláyébàjẹ́, ọmọ ọmọ òfò, ọmọ rádaràda, olórí burúkú wá káwọ́ lérí wájú orí wèrè wá ń dán gbinrin, èyí ń dán gbinrin. Olórí burúkú olòṣì, ó sorí bí àgbọn ṣòbò, ó sorí bí àgbọn ṣòbò, ìkà apààyàn, ọlọ́run dínrín, olórí burúkú, ọrùn nù bí adìẹ gbé kọ́lì, ọrùn nù bí adìẹ gbé kọ́lì, ọmọ òsì, ọmọ ẹ̀sìn, ìbànújẹ́ ọmọ, eléri burúkú, gbọ́mọ lọ fọlọ́mọ, gbélé ìyáàmù lọ fún bàbá rẹ̀ kàtẹ́, gbélé ìyáàmù lọ fún bàbá rẹ̀ kàtẹ́. Olórí burúkú, ṣé bí ọmọ ṣe rí, ṣé bí ìyáàmù tí eyín bó ṣe yóò rí lórí wọn? Olórí burúkú olòṣì, wọn lẹ sọ ọdún 3, ọdún 3, òbíṣúárì yín lẹ̀ ń ká alẹ́ hùn, àtìyá àti àgbésùn àti baálẹ̀ tí ń jẹ rẹ́mínàntì. Olórí burúkú yẹn ti ṣe wékìpín yín lẹ̀, wékìpín yín lẹ̀ ti ń ṣe é lẹ̀. Ẹ̀yin olórí burúkú olòṣì, àṣànà alákìísà, àṣànà alákìísà, eléré ibú. Ẹnu ìgbà tó ṣe ẹ̀pa Mohbad tán, tó ṣe ẹ̀yẹ kárí kí gbèsè ayé rẹ̀ ó yá, torí pé wọ́ọ̀sì sí ni, ó rí pé wọ́ọ̀sì sí ni. Kò sáwọn kì kankan tí ó gbé ọ lé. Olórí burúkú, wọ́n mọ̀ fi ọ́ sàdògán ni, wọ́n mọ̀ togi sí, wọ́n mọ̀ bọ́ọ̀ta use and done ni wọ́n mọ̀ fi ọ́ ṣe wù wọ́n, torí wọn ò ní jó gbẹ̀mí lẹ́nu àwọn bó ṣe pa Mohbad. Wọ́n ti mọ̀ pé ó ti pọkùnrin kan. Wù wọ́n, wọ́n fi ọ́ ní àwọn èèyàn fi ọ́ tọ́ bá dànù ní. Eléri burúkú, eléri burúkú, ìkà, aláyé bàjẹ́. Ìyábọ̀ Òjó, sórí wọn tiẹ̀, eléri burúkú onípáàdì lábẹ́, olórí burúkú onípáàdì lábẹ́. Mọ́ ṣe bí wọ́n yóò gbé mọ́ bá ó gbé lì wù wọ́n jápa ni o. Ó lè gbé wù wọ́n jápa o. Olórí burúkú Ìyábọ̀, ìkà, queen mother àwọn apààyàn, olórí burúkú, president àwọn bandits, Ìyábọ̀ Òjó. Àwọn kan sì ń pè wọ́n ní role model. Ah, ayé ẹ̀yin tẹ́ fi Ìyábọ̀ Òjó ṣe role model, ayé yín mọ̀ ti bàjẹ́ o, owó mọ̀ ti bá yín o. Ah, ẹ̀yin abiyamọ, ẹni ẹ bá ti rí tọmọ yín follow Ìyábọ̀ Òjó, ẹ̀ tí ìrọ́mọ bí o, àfi ọwọ́ wà mí ni. Àwọn tí fi ọ́ ṣe role model, Ìyábọ̀ Òjó, ẹ̀sìn ti ṣe wọ́n látàyé dọ̀run. Ìwọ ni role model, ìwọ ni role model. Ah, olórí burúkú, godmother àwọn apààyàn, godmother àwọn àṣànà, godmother àwọn olóṣó, godmother àwọn aṣẹ́wó, olórí burúkú olòṣì, olórí burúkú tiẹ̀ náà n ò sì rí ọba wí. Aristo nìwọ náà ń ṣe Ìyábọ̀ Òjó. Wọ́n ti ní industry yín, wọ́n ti lólóṣó ni, wọ́n ti ní industry yín, wọ́n ti ní kíní lẹ́ ń ṣe ń bẹ̀, ọ̀dọ́kọ̀dọ́kọ ni yín, aṣẹ́wó ni yín, gbogbo àwọn olórin lẹ̀ ń dó ó rí nǹkan. Ọlọ́run àti pẹ́, Ọlọ́run àtijọ́ ní pẹ́ dájọ́, Ọlọ́run sí aeroplane lò òrí bọ́rẹ̀ níyì tọ́lá ní olòṣì ẹlẹ́nu wọ́sọ̀wọ́sọ, òrí bó ṣe fi ọwọ́ Ìyábọ̀ Òjó onídòdó da gbogbo yín kò ní òtún yín láti rí, oní òtún yín láti rí. Ó ti ní fake life lẹ́ ń lò. Ìyábọ̀ Òjó, owó Mohbad ló ná, olórí burúkú, aṣọ alẹ́ owó olówó léegun ná, èyí ọ̀họ̀ lọ́rùn. Ìyábọ̀, gbogbo ohun tó jẹ pátá nínú òkú Mohbad ló pọ̀. Ìwọ olórí burúkú tó ṣẹ̀sìn látàyé dọ̀run, o ò lè jèrè pìrìsì, o ò lè jèrè àwọn ọmọ tiẹ̀ náà, Ìyábọ̀, torí bó ṣe bí tiẹ̀ bẹ́ẹ̀ náà làwọn tó bí àwọn òbí Mohbad náà bí tiẹ̀. Ìyábọ̀ Òjó, ìkànnì ọ, olórí burúkú. Àṣẹ wọn ti sọ fún wa, wọ́n níjọ́ tí ẹ pa Mohbad, wọ́n ní kí lọmọ bíbí inú rẹ̀ kan ṣe ń bẹ̀. Ìyábọ̀ Òjó apààyàn, olórí burúkú, olè. Wọ́n ní kí lọmọ bíbí inú rẹ̀ kan ṣe ń bẹ̀ níjọ́ tẹ́ ẹ pa Mohbad. Ìyábọ̀ Òjó, sórí pé olórí burúkú ni ọ́.
Sórí pé wọ́n padà kun ẹran rẹ̀ súyà ni, wọ́n padà gé ọ́n lékiri lékiri. Olórí ibú awó yíyan onípákó lábẹ́, olórí burúkú olòṣì. Yá sóbò yóò sòbò bí ẹni di páàdì bẹ́ẹ̀ yóò àwù tọ̀tọ̀tọ̀ wájú. Olórí burúkú, wọ́n ti dówèrè, gbogbo fùrọ̀ ti jápọ̀. Wọ́n ti dówèrè, gbogbo fùrọ̀ ti jápọ̀. Eléri burúkú, àṣẹpá Mohbad kẹlẹ́ gbégbọ́n jùmọ̀jùkù wọlé ni. Ẹ̀sìn sí ọ̀yàbọ̀. Kí ni Ṣèyí ń ṣe ní ọ̀dọ̀ Jùmọ̀jùkù? Kí ni ṣe àbí ṣùtì fídíò wo ní ṣe? Kí ni Ṣèyí, kí ni ṣe lọ́dọ̀ Jùmọ̀jùkù? Olórí burúkú, ìwọ̀n akọ ikú èjì ikú èjì ikú rẹ ní kọ́ fún Ìyábọ̀ Òjó, ikú èjì wèrè Jùmọ̀jùkù. Dákun, wọ́n ṣe rí bí àwọn àbòkí alálùbọ́sà ní Kánò báyìí. Olórí burúkú, sóòdì àgbàdo sóò kó àgbàdo sẹ́pọ̀n ni. Jùmọ̀jùkù, dákun, ṣé dìsánà ló ń wọ̀? Ta ni dákun, ta ni ẹ mọ̀ gbà mí kẹ́ mo mọ̀ dáre o, mo mọ̀ sórí ire o. Jùmọ̀jùkù, dákun, torí Ọlọ́run, kó gbásọ tó wọ̀ bó náà ti ń kó wá. Eléri burúkú wá kó àgbàdo sẹ́pọ̀n, eyín wú tọ́kú ìwà ikú èjì ikú èjì só lórí ibú tí Ìyábọ̀ Òjó fi podidi ọmọ ológo nù. Ikú èjì, ṣé ikú èjì la fẹ́ jẹ ní Ìyábọ̀ Òjó? Ebi náà ni ó padà kọ́ láàsì, ebi náà ni ó padà kọ́ láàsì. Olórí burúkú olòṣì Jùmọ̀jùkù náà wá sórí bí àsokàn ìmọ̀ngòrò, o kò sí ẹ̀dá kankan, àbòkí lásán ni wá sẹnu, ó sẹnu bí ẹnu àárọ̀, ó sẹnu bí ẹnu àárọ̀. Orí jùmọ̀dàkùn jùmọ̀ bẹ́yìn ò bá ti rí nǹkan jẹ náà, rẹ́mínàntì náà ni. Nígbà ọmọ rẹ ti lò gbà rẹ, ó ti lò gbà rẹ nígbà àyà. Olórí burúkú, ọ̀rọ̀ ọmọ kan fẹ́ gbogbo Nàìjíríà. Ó ṣe jẹ́ pé àbòkí oníṣúyà lọmọ rẹ lọ gbé wálé lẹ́yìn náà wà ṣètè sọ̀ tí àmọ́ kọ ikú èjì wèrè ọwá yíyìnrún bí adìẹ tí kọ́lí gbé àsẹ́yìn tí kọ́lí gbé pọ̀. Jùmọ̀jùkù ṣe jónù eléri ibú. Ṣé ń gbà Mohbad wà láyé, ṣé bí ṣe é ṣe tiẹ̀ nu? Ẹ kò sẹ́ni ó lè jọ Mohbad jẹ́, kò sẹ́ni ó lè jọ Mohbad. Jùmọ̀jùkù, wọ́n padà nú wọn náà lẹ́yìn ọ̀run ni, wọ́n padà yan ọ lẹ́yìn ọ̀run, wọ́n padà yan ọ lọ́rùn sẹ́yìn ni. Ìyábọ̀ Òjó tó yẹ kó lè torí ọmọ pọmọ, ó lè torí owó pọmọ bíbí inú rẹ̀. Ìyábọ̀ Òjó tó jẹ́ kó lè torí owó, ó lè fi pa Pìrìsílẹ̀ àti Fẹ̀stó. Olórí ibú, ó rí èèyàn pa Mohbad tó tún dúró tòkú rẹ̀. Ó mọ̀ pé mọ́ bá ti yín wọn náà lọ́rùn tó ti fi gbogbo tọwọ́ rẹ̀ tán, bí wọ́n ṣe pọ́nù tí wọ́n dúró tó kú rẹ̀ pé àní òsín tí ó ṣẹlẹ̀. Ó jẹ́ tètè fẹsẹ̀ fẹ́ kó tó ṣòfò dànù fáwọn tó ní ọ́. Jùmọ̀jùkù, ó jẹ́ tètè fẹsẹ̀ fẹ́ kó tó ṣòfò dànù fáwọn tó ní ọ́, torí sétí rẹ̀ dirin ẹ́, sétí rẹ̀ dirin. Ó gbọ́ gbogbo táyé ń wí. Bó o bá tiẹ̀ gbédè tá à ń sọ, ṣe bó lè translate? Kí ló dé tó ti tí ò ṣe ṣe dé yín kó o gbọ́n tí ń wí? Olórí burúkú, kàkà tó yẹ kó reason sí ti social media ń wí ju ikú èjì ikú ebi ikú ọdí wèrè ńkọ́ kí ìwá yírùn bí adẹ́tí yírùn yírùn gbé mo ní ṣe jórí abẹ́ ìwà gbà mí. Ẹ́ Ìyábọ̀ Òjó, olórí burúkú, ìkà, olòṣì, òkú tọ́kì, aláyé bàjẹ́. Ìyábọ̀ Òjó, fake life ló ń lò ti tán fún ọ. Mohbad ti sọ́ǹdì. Ìyábọ̀ Òjó, Mohbad ó ti sọ́ǹdì, ó ti sì yàn pa. Ìyábọ̀ Òjó, CCTV camera tó gbé lé Mohbad, ó sọ bó ṣe ṣe. Kí ló dé tó jẹ́ pé tàṣírí ikú tó pa Mohbad bá ti fẹ́ tú, olórí burúkú ó sáré fò ó ta ni, ó sáré fò ó ta ni. Olórí burúkú, káṣírí mọ́ bá a tú, àṣírí yín ó padà tú ni o. Ìyábọ̀, àṣírí yín ó padà tú ni. Olórí ibú, ó wá pamọ́ ẹjọ́ pa Mohbad tán, ó wá kí Wùmí bá bẹ́ ẹ̀yìn èyún ṣe yìí. Ṣé kó mọ̀ ṣe mọ́níjà fún Kwọ́nbi ni? Ṣé kó mọ̀ ṣe fún mọ́níjà fún Kwọ́nbi Jùmọ̀jùkú ọkọ ọmọ rẹ ni? Ah, olórí burúkú, olòṣì Jùmọ̀jùkú, èyún náà dàbí ọ̀pá tí Fúlàní fi ń da mọ̀lúù nù gbó. Ó rí gbọ̀nà lásán. Sétí rẹ̀ wá di àbójú rẹ̀ fọ́? Sétí rẹ̀ di àbójú rẹ̀ fọ́? Ìyábọ̀ Òjó, ẹlẹ́sìn ẹlẹ́sìn méje múrí kan, aláyé tapa òbí kúkúrú gúgúrú inú agbada, olórí burúkú, ìṣẹ̀lẹ̀ ya mọ́mi of Lagos, eléri burúkú, aláyé bàjẹ́, ìkà ọ̀dájú, olórí burúkú. Tiẹ̀ sì mọ ọmọ tiẹ̀ gbé máa bọ́ ọ wá gbé Rakimu ráàtì tẹ pé Rakimu, olórí burúkú tiẹ̀ pàṣẹ fún un. Ṣé Rakimu lẹ́yìn ní àbí ráàtì? Ṣé Rakimu ní àbí Prince Rakimu àbí Prince ráàtì? Olórí burúkú, ìwọ gbọ́mọ tiẹ̀ sẹ́sẹ̀ ń gbé kọ́rùn kí ó sì pa ètò sì pọkọ tiẹ̀ òun má bẹ́.
No, Prince Prince Rakumi, Prince Rakumi ni o. Prince Rakumi.
Ẹ́ẹ́, Àbíká ìràkúnmí náà ni, àbíká ìràkúnmí ni. Bẹ́ẹ̀ bá rọmọ nílé, ẹ bá rọmọ náà, ṣé kò jọ ọmọ tọ́wọ́ bí kàn, ọmọ tọ́jọ ọ̀bọ bí kàn? Olórí burúkú, ìkà, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìwọ ń gbé tiẹ̀ má bẹ́ẹ̀ kí kéèrà mọ́rin èèrà ti rìn wọ́n. Ìyábọ̀ Òjó, òfò tó o fi ṣe bàbá Mohbad yóò padà ṣe ìwọ náà. Òfò tó o fi ṣe bàbá Mohbad yóò padà ṣe ìwọ náà. Olórí burúkú, wọn kàwọ́ ìyà lé ọ léjìká, wọ́n ka ọwọ́ ìyà, Wọn ó kálí ọ léjìká. Olórí burúkú olòṣì, ó fowó ọmọ ọlọ́mọ wọ́n fi ń ṣe fíìmù olórí burúkú tó ń ṣe, fíìmù táwọn ayé ti kọ̀yìn sí tó ń ṣe, fíìmù olóṣó tó ń ṣe, fíìmù tí ò kọ́yàn lọ́gbọ́n tó ń ṣe. Olórí burúkú olòṣì, orí kan ṣe kan mọ́, kò rí kan ṣe kan mọ́. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di wèrè sórí social media, yóò kó gbogbo ẹ̀kọ́ ro lórí ibú àwo tí mo pò ń gbó ní ọ tẹ́lẹ̀. Ó ń gbọ́ àtọ́lọ́tì ní ọ̀yà bójú àwa ti mọ. Olórí burúkú, ọ̀gá àwọn Pink Lady, ọ̀gá àwọn Pink Lady. Kí ló jẹ́ tó jẹ́ pé gbogbo àwọn olórí burúkú apààyàn, àwọn bandit abẹ́ tiẹ̀ náà ti ń rí wọn, àwọn tọkọ wọn ti gbé tí wọ́n ti béèrè paternity ọmọ rẹ̀ ẹnu so ọkọ béèrè paternity ni olórí burúkú gbé bábẹ́ ó lọ sí Wùmí apààyàn àná paternity ọmọ náà kọ́ là ń béèrè lọ́wọ́ tiẹ̀ náà tó lórí ibú yín. Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà. Bàbá Tinubu, ẹ pẹ̀lẹ́ ń ti yín o. Olórí burúkú tí yín tẹ̀ ń fẹ́ gbẹ́wọ́ kọ́nà kí bí bàálù tó fẹ́ já. Ẹ sọ pé tí yín di láti 2023, ṣé tí yín di láti 2023? Èmi ló kàn, èmi ló kàn. Ẹgbẹ́ kínní ìwà olórí ibú, wọ́n sì ti gbé lu ẹ̀yin náà sẹ́yìn gan lè dúró taratara mọ́. Ẹ̀ ń wọkọ̀ kíní àfi bí ọkọ̀ akẹ́gẹ̀. Ẹ gbọ́, ẹ gbọ́n tá à ń sọ pé ẹ fún Mohbad justice. Ẹ̀yin ìkà, bàbá Tinubu, ayé yín ti ta, ayé yín ó ti ta. Olórí burúkú yín tẹ́ rí jẹ́gẹ́jẹ́gẹ́, tẹ́ rí jẹ́gẹ́jẹ́gẹ́. Ẹ fún ọmọ kan, ọmọ ẹyọ kan ṣoṣo, ẹ fún justice. Tálẹ̀ ẹ̀gbọ́n tá à ń sọ ni tó yẹ pé Ṣèyí Tinubu yín ló fòsànlẹ̀ ló kú dànù. Olórí burúkú yín, ẹ ní ti wá justice fún náà pàǹpà yàbá àwa ní ẹ wá justice fún Mohbad o. Ẹni ẹ ti sọ yín dàsàkẹ́, wọ́n ti gé yín létí lọ. Ẹ̀gbọ́n kankan, ẹ̀gbọ́n kankan. Kí wá ní táyàn yín sórí oyè sí? Bàbá Tinubu, àwọn ló kàn, ó ti kàn yín báyìí. Bàbá Tinubu, kọ́lí àti yírùnyírùn ni ó padà pa yín kàn yín. Kọ́lí àti yírùnyírùn ó ní ó padà pa yín kàn yín. Ẹ̀yin ìka yìí, ẹ̀yin ìka sẹ́lẹ̀yìn májísírèètì, ayé tí yín ti bàjẹ́ o. Ẹ̀yin tẹ́ ń dájọ́ òfò, irú Wùmí lọ́kọ láyé, Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fáwọn tí wọ́n ọmọ ti yín náà o. Wọ́n ó ṣàgbákò òru Wùmí tí ó yàn lọ́rùn, wọ́n ó ṣàgbárò kó òru ẹ̀dá bíi Wùmí lọ́kùnrin lóbìnrin tí ó yàn lọ́rùn o. Orí ìkà ni yín. Kí ló dé tẹ́ fẹ́ frustrate life ayé bàbá òun? Kí ló dé tẹ́ ń da bàbá òun, tẹ́ ń dà sí, tẹ́ ń dà sọ́hùn? Kí ló dé tẹ́ sáfẹ́ yọlé ayé lẹ́bi bàbá òun tí lórí tí ń béèrè in tó kú tó pọ̀ ọmọ rẹ̀? Ó ń béèrè pé ṣé ọmọ yìí o sọ ọmọ alọ́ba ni o ká tó dọmọ pọ̀tọ́. Olórí burúkú yín, ẹ wá fẹ́ wọ́n sì lọ́ máa lè tí ọmọ àlè tí ń bẹ́nu ilé kan tí ètí ìdàgbà, ọmọ tínú ilé òun ètú wàhálà, ọmọ àlè bèè dàgbà ni. So wá dìgbà tí Liam bá túlé alọ́ba. Eléri burúkú yín, ẹ fẹ́ fọ́ọ̀sì ọmọ ọlọ́mọ, ọmọ tí èso ọmọ wọn kàtè, ọmọ wọn ní kàtè. Níbo ni kàtè ti papọ̀ mọ́ alọ́ba? Ẹ dákun o, níbo ni kàtè ó ti bá papọ̀ mọ́ alọ́ba? Ẹ sáwà fẹ́ fọ́, ẹ fẹ́ múlé ayé sú bàbá wọn. Kàkà tí ilé ayé ò sú bàbá yín, lẹ́sàn kú dànù, ẹ̀yin lẹ́sàn kú dànù. Bàbá yìí ò ní relent rárá, bàbá wọn ò ní relent rárá. Bẹ́yìn bá lẹ̀ fún ní justice, ìjọba tí ó fún fẹ́ẹ̀ dé, torí bàbá wọn ò ní dáa lè yóò sì mọ pariwo yín títí títí tí ẹgbà justice ni. Ẹ ṣàkórí burúkú yín kúrò mẹ́jọ kan, àbí ṣébẹ̀ lẹ fẹ́ kú sí? Ẹ ṣàkórí burúkú yín, ẹ kó kúrò mẹ́jọ kan. Ẹ̀yin ìka gbogbo yìí tó jẹ́ pé àwọn ọmọ tí inú ṣàgbà kó kú òjijì. Ẹ ǹlẹ́ o, baálé yàmù, olórí burúkú baálẹ̀ tí ń jẹ́ eléri ibú, baálẹ̀ tí ń jẹ̀jẹ̀ kú jẹ. Èwo nù yín ló ṣe ọjọ́ ìbí tí ò sí yàwó, tí ò sáwọn olórí méjèèjì ń bẹ? Baálẹ̀ sẹ́ni pé tí ń ṣẹ̀sí ayé àtọ̀run. Ah, baálẹ̀, àfìgbà títí yín ta ko. Baálẹ̀, àfìgbà tí ń tẹ̀ mọ́ jẹ́ bá ti yín jẹ́. Eléwo ló wá kù yín kù báyìí? Baálẹ̀, láàrin èmi àti yín, ẹ sọ fún mi, ta ló kù yín kù? Ìkíní ti lọ, kejì ti lọ. Ẹ wá ń sọjọ́ bíbí ẹni ń sopó. Ẹ̀rí pẹ̀sìn ti ṣe yín, ẹnu yín mọ̀ tí ń wọ̀. Àlárùn kan náà ní ti àǹkó àrùn àǹkó níjọ́ ṣe bàbá àtọmọ kan mọ̀ dé o. Ẹnu baálẹ̀ náà mọ̀ tí ń wọ̀. Baálẹ̀, ẹnu yín ò mọ̀ síréètì wọn, ẹ mọ̀ tí ń rù sára. Baálẹ̀, kìíní ṣe yín? Baálẹ̀, ẹ pẹ̀lẹ́ ti yín. Eléri ibú yín tó pé àwọn alálẹ̀ ló yàn yín ni. Ẹ̀ǹjọ́ ẹ fẹ́ bá wù mí sùn tó kó yín ranjú tí ranjú wọn, ẹ ti mọ̀ pé orí ibú àtòfò lélẹ̀ ń kó bọ̀. Ṣùgbọ́n baálé àfowójẹ ni, baálé àfowójẹ ni baálẹ̀. Kí wá ní kí lárùn tí wá ń ṣe yín báyìí? Kí lárùn tí ń ṣe yín tẹ̀ ń wọ́ lẹ́nu? Ẹ̀rí pé ẹ ti ń fà ikùnlẹ̀ ń tóbi sí ibi ìṣòro wà fún yín nù. Ibi Mohbad bá yín kó dààmú àti ìṣòro sínú ikùn ni baálẹ̀. Ẹ̀rí pé ẹ ti ń. Ẹ wá kànfẹ́ ẹ
Ẹ̀yin wo lẹ̀ ń flag?
Ẹ àwọn olórí ibú ni wọ́n flag pa ni, wọ́n flag pa ni. Ẹ flag fẹ́ ṣòfò dànù.
Ẹ flag kẹ sórí burúkú wọgbó lọ. Ẹ flag kẹ flag ayé yín, kẹ flag ẹ̀mí yín dànù. Ẹ̀yin olórí burúkú gbogbo. Baálẹ̀ sẹ́yìn nu, baálẹ̀ sẹ́yìn nu, ẹ̀yin lẹ̀ ń flag sáwà lába ti yín jẹ́ ni. Baálẹ̀ sẹ́yìn sáwà lába ti yín jẹ́ ni, sáwà lába ti yín jẹ́ ni tẹ́ wọ́n flag so tiwa. Àbí gbà tẹ́ ẹ ṣe "Give it to me baby, give it to me baby", olórí burúkú yín sáwà ń bẹ́ẹ̀ ni. Ayé yín ti bàjẹ́, ayé yín ti bàjẹ́. Baálẹ̀ sáwà lába ti yín jẹ́. Àní ẹgbẹ́ ọmọ yín, ẹgbẹ́ ọmọ yín. Nígbà tẹ́ ẹ̀ ń ṣe yọ̀dí sáwà ń bẹ́ẹ̀, eléri ibú yín, àwọn bá yín sòótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti jáde ńjọ́ kìnìún àná tẹ́ ní tọ́ ọmọ yìí o, lóòótọ́ lẹ́dọ́wù mí o, lóòótọ́ lẹ́dọ́wù mí, ẹ̀mọ̀ pé lóṣó ni o, á ti kú òròrí, á ti mú bọ̀. Olórí burúkú yín, ẹ wá yarí po, ẹ wá ń sẹ̀sìn, ẹ̀rù sára, ẹ̀rù sára, ẹ̀ ń tóbi kùn, ẹ̀rù sára, ẹ̀ ń tóbi kùn. Olórí burúkú yín, ẹ ṣe kùn bí bọ́ọ̀lì òbí mọ sáà lábá tí yín jẹ́ àwa lọ. Wọ́n ti dá yín dá baálẹ̀ tí yín ti ta ẹ̀sìn ti ṣe yín. Àwọn ìyàwó méjèèjì ti sá lọ fún baálẹ̀. Ẹ̀dùn wa sọjọ́, ẹ tún sọjọ́ bí kò sẹ́ni kankan ń bẹ. Ó mà ṣe o. Wùmí, eléré ibú ọmọ ni o.
Ti padà lọ ń dóhùn mí ni.
Àbígbà tó kórìí ibú bá balẹ̀.
Baálẹ̀ ti padà lọ ń dóhùn mí, òun làwọn olórí ṣe sá.